Sọ ẹ̀yin lẹ́ ń jẹ múfútí. Mo wá fẹ́ tara tiyín bá gbogbo àwọn àáfàá tí wọ́n ń joyè lónìí sọ̀rọ̀, torí pé ẹ̀yin lẹni iṣẹ́ yìí. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ alákọ̀ọ́kọ́. Ọlọ́run ní látàrúfàún àsùwátàkùn fáwọkọ̀ sọ́wọ́tì nàbí wàlá tajharu lahu bil qawl an tahbata a'malukum wa antum la tash'urun. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ nu. Ó yé ju bó ṣe wí lọ o. Bàbá wa mufti, ó yé ju bó ṣe wí lọ o. Ìtumọ̀ ẹ̀ kó lè bá yé ọ̀pọ̀lọpọ̀ àwa yòókù tá a kéwú bíi tiyín. Òun ni wípé ilá kì í ga ju onírè lọ níbi a bá ti fẹ́ kí ìṣọ̀kan àtàlàáfíà wà. Tẹ́rí bí ẹ wà yìí, ẹ ṣàdédé débẹ̀, àwọn kan lọ́lọ́run ló ń sábàbí tẹ́ ẹ fi débẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá débẹ̀ yìí, ẹ má gbẹ́sẹ̀ kọjá bí wọ́n bá gbẹ́sẹ̀ sí lẹ́ẹ̀fì róye yín lò. Lẹ́ẹ̀fì rí oyè yín lò. Bàbá ìmọ̀mọ́ àjáwà, Ọlọ́run ṣàánú wọn pọ̀. Wọ́n mọ dáadáa ṣe ní kọ̀rọ̀ àti ní gbangba. Gbogbo ohun tó tọ́ ni wọ́n ń ṣe. Ẹ̀yẹ má wàá ṣe àìtọ́. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá fi ṣe bẹ́ẹ̀, àǹtá àbàtọ̀ àmàlùkùn, gbogbo sẹ́ẹ̀rẹ̀ tẹ́ ẹ gbójúlé tẹ́ ẹ fi wà lójú ọ̀nà lálẹ́ kí á mọ̀ ní ọ̀bàjẹ́ ń jọ́ tẹ́ ẹ bá sọ pé mọ̀mọ́ àjáwọ̀ ò jẹ́ wa ṣáájú yín mọ́. Àbọ̀lọ́wọ̀ òwí báyìí àbí kì í ṣáyà Kùránì mò ń ké ni. Làtàrfàún àsùwátàkùn fọ́ọ̀kọ̀ sọ́ọ̀tì nàbí. Ohun yìí ò gbọ́dọ̀ ga ju ohun ìmáàmù àjáwà lọ tó fi ń joyè. Àkọ́kọ́, wàlá tajharu lahu bil qawl. Ẹ gbọ́dọ̀ kára mọ́ wọn, ẹ gbọ́dọ̀ jágbe mọ́ wọn, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ kọjá bí wọ́n bá sọ sí. Tẹ́ ẹ bá ní opinion míì tó yàtọ̀ sí tiwọn, ẹ sọ mọ́ wọn lẹ́sọ̀ mọ́ pé ẹ̀sìn jẹ́ àwò báyìí àyè máa tako ẹni bá jẹ́ aṣáájú ẹ̀ gbogbo àyè máa wá ní àá ó ṣe á rí bẹ́ẹ̀. Ọlọ́run ní tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, àǹtàbàtọ̀ àmàlùkùn, àmàl jámù àmàl, àyẹ̀bẹ̀kọ́ àmàl ìrun tẹ́ ẹ kí, àmàl àwẹ̀ tẹ́ ẹ gbà, àmàl ájì tẹ́ ẹ ṣe, àmàl ìwà rẹ tẹ́ ẹ hù, àmàl ọmọ tẹ́ ẹ kọ́ ń kéwú, àmàl gbogbo tẹ́ ẹ pè níṣẹ́ rẹ tẹ́ ẹ fọkàn balẹ̀ sí pé yóò mú ìwà lùjọ́nà láti kìámà. Àǹtàbàtọ̀ àmàlùkùn, gbogbo iṣẹ́ rẹ yẹn pátá ní ó bàjẹ́. Wà antum la tash'urun, ẹ̀ sì ní mọ̀ pé kò sí ẹ̀ kankan bẹ̀ mọ́. Torí bẹ́ẹ̀, àtẹ̀yìn àti Amirul Mu'minina àti Fakhrul Ulama, ẹ̀yin tẹ́ ń joyè aláàfáà nìyẹn, ẹ ṣọ̀kan pẹ̀lú ìmáàmù yín, ẹ tẹ̀lé ìmáàmù yín, ẹ gbọ́ràn sí ìmáàmù yín lẹ́nu, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ò rí pé ṣọ̀kan á wà, ẹ̀yin ò rí pé lọ́síwájú ọ wà, ẹ sì rí pé àwa mùsùlùmí dáadáa wa ó tó lé kan sí i. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó pàtàkì òun ni wípé gbogbo ẹ̀yin aláàfáà tẹ̀ ń joyè yìí pátá, oyè tẹ̀ ń jẹ ó yàtọ̀ sí oyè lásán. A máa jẹ ìyá àdínì, ó lè má mọ kéwú. A máa jẹ bàbá àdínì, ó lè jáwọ́ aláṣẹ máa kọ́ bí wọ́n ti máa kírun. A máa jẹ òṣùpá àdínì, a lè ṣẹ̀ṣẹ̀ máa kọ́ lálùwàlá. Kódà a lè fi joyè nítorí kó lè máa sin lọ́n, bóyá kò sin lọ́n tẹ́lẹ̀. A wá sọ pé ẹ jẹ́ á fi joyè, bá a bá fi joyè tán bóyá yóò mọ lọ́n. Àwọn àfáà máa ṣe bẹ́ẹ̀, à ń fìyàn joyè láti encourage ẹ̀ kó lè máa sin lọ. Ṣùgbọ́n yìí ọ̀rọ̀ tí yàtọ̀ síbẹ̀ o. Mo rò pé ṣé báyìí nìsín, ọ̀rọ̀ tí yí yàtọ̀ síbẹ̀. Wọ́n á fẹ́ yín joyè nítorí ká ẹ lè máa kírun. Wọ́n á fi yín joyè nítorí ká ẹ lè máa ṣe dáadáa kankan tẹ́ ẹ̀ tí ì máa ṣe tẹ́lẹ̀. Rárá o, èyí tí wọ́n ń torí ẹ̀ fi ẹ̀yin joyè ní ká ẹ lè kọ́ àwọn tí ẹ̀sìn òye lẹ́sìn. Wọ́n torí ẹ̀ fi yín joyè nìyẹn o. Kí wọ́n bẹ̀ yín jẹ, kí wọ́n fi jẹ mufuti. Ẹ̀ ìta retí lọ́dọ̀ ẹni tó bá jẹ́ mufuti, òun náà ni kó máa ṣe ìftáwù, kó máa dájú ẹ̀sìn, kí gbogbo ayé kí wọ́n kó béèrè ẹ̀sìn wádọ̀ yín ká ẹ máa yanjú ẹ̀. Oyè tẹ́yìn jẹ́ ń ti yín nu o, ká ẹ máa yanjú ẹ̀. Oyè yín sì ní oyè tó tóbi pọ̀ gan ni. Ẹ̀yin ẹ̀ wò ó, oyè mufuti ilẹ̀ Yorùbá yìí nísìnyí ó gbajúmọ̀ ju oyè lè mọ́mù lọ. Oyè mufti nílẹ̀ Yorùbá nísìnyí ó gbajúmọ̀ ju oyè lè mọ́mù lọ.
Kódà àwọn èèyàn pìrìfà kan jẹ mufti ju kan jẹ lèmọ́mù lọ. Mufti, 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 pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀yin ò ní di mufutau.
Àmín, àmín.
Ìdí màá sọ di mufutau. Òun ni kéèyàn jẹ oyè káwọ rẹ̀ mọ́ wàá kájú lù. Kéèyàn jẹ oyè kí awọ rẹ̀ kọ́ mọ́ wàá kájú lù. Tó bá ti rí bẹ́ẹ̀, àwọn èèyàn kan máa wo ni pé ọ̀nàrárì ni wọ́n kàn fún ni kọ̀mọ́ntì ń ṣe. Ọ̀nàrárì lásán ni wọ́n kàn fi pọ́n ilé ni kọ̀mọ́ntì ń ṣe. Ẹ̀yin ò wá gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torí ilé tẹ́ ẹ ti wá. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí àyè tẹ́ ẹ ti jáde. Àwọn bàbá ńlá bàbá ti yí lógo Olúwa yìí látòdù ọba lọ́hùn, àwọn ni wọ́n máa ń kọ́ ọmọ lẹ́sìn. Àyè bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run kọ́ mọ́sẹ̀ bá wa forí jì wọ́n. Ọlọ́run bá wa kẹ́ ẹ bàbá Alágbẹ̀dù àtàwọn tá à ń ṣe rántí wọn.
Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbẹ̀dù àtàwa tá ń ṣe rántí wọn.
Mi ní ẹ mọ́wọ́ wa o, ẹ má fi owó distract wá sí mi o. Ẹ fọwọ́ yín sínú àpò, ẹ máa gbọ́n tí mò ń wí.
Ọlọ́run bá wa kẹ́
Mi tí ní ẹ mọ́wọ́ wá tó bá débi owó rán mi sí.
àtàwa tá ń ṣe rántí wọn.
Torí pé ṣé ẹ rí wákàtí mo mú wá yẹn, mo mọ̀ pé gbogbo ẹni bá jẹ́ ọmọ Alágbẹ̀dù pátá inú wọn ó dùn. Wọ́n jẹ́ náwó ìdùnnú bẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́ ẹ mú bí ìṣòro tó wà lábẹ́. Yábí náà lẹ̀bi àìkọ́gọ́ ti dùn ní yá mọ́ àárín fún.
يا ابن الذي أيقظت دنيا معرف.
Abukaka nali abina ilbiladi aba.
أبوك كان لأبناء البلاد أبا.
Àbá àwọn Amadu Mufuti.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Bàbá Lágbẹ̀dù lẹ̀ yìí, àwọn ni wọ́n fi ìmọ̀ wọn yé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ yè.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Bá a bá ń sọ̀rọ̀ ìmọ̀ fíkíù, ẹ lọ́dọ̀ Lágbẹ̀dù. Bá a bá ń sọ ọ̀rọ̀ ìmọ̀ àdìsí, ẹ lọ́dọ̀ Lágbẹ̀dù. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ Kùránì, ọ̀dọ̀ Lágbẹ̀dù là á lọ. Bá a sọ ọ̀rọ̀ ìmọ̀ mọ́tì kí ń bẹ lọ́dọ̀ Lágbẹ̀dù. Lọ́ọ̀kù ní sọ́ọ̀fù ní láyé ìgbà tọ́pọ̀lọpọ̀ òdálógàmọ̀ àwọn bàbá yẹn ò sí lókè.
أبوك كان لأبناء البلاد أبا.
Ọlá bàbá náà wọ́n rò mẹ́yìn náà lára lónìí tí wọ́n fi sọ yín ní Mufuti.
أبوك كان لأبناء البلاد أبا.
Ó yẹ ká mọ̀ pé bí èèbá ṣe bàbá ní ipa yín ọ̀ka.
الله.
Wọn ò bá mọ̀ rántí yín.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Bàbá tí wọ́n wá wò mọ́ yín la tí wọ́n fi dá yín lọ́lá oyè Mufuti. Ìtọ́kù fún yín ni pé kẹ́ ẹ má dojú ti bàbá òun. Báwo lẹ ṣe ní dojú tì í? Ẹ jẹ́ kí ìmọ̀ yín ó kún kẹ́kẹ́. Bá bá béèrè béèrè fíkìú lọ́wọ́ yín, ẹ yanjú ẹ̀. Níjẹ́ wọ́n bá gbé Kùránì di, ẹ yanjú ẹ̀. Ayé ọmọ á sọ pé "Ah, àfi Lágbẹ̀dù náà."
أبوك كان لأبناء البلاد أبا. أبوك كان لأبناء البلاد أبا.
Bàbá Lágbẹ̀dù, ẹ bá bá tí mo wí dáadáa o. Ẹ wá rí ilé yìí sọ̀rọ̀ tó ti dá ilé yín lọ́lá mi ìnú Mufuti wọ bẹ̀.
الله.
Ṣùgbọ́n kò sí bí Mufuti ṣe lè tóbi tó. Ó lè tóbi ń ta o, ṣùgbọ́n kò jà lébà lọ́nu ilé.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Ìdí èjì ìdí kìí jẹ́ kí nǹkan dàrú là ń wí. Torí pọ̀pọ̀lọpọ̀ a máa da nǹkan rú. Ó dàbí èèyàn jẹ́ lè mọ́mù jù bẹ́ẹ̀ lọ. Bí ilé wọn bá ti lálẹ́fà, bó bá dénú ilé wọn, ojú àlífà lọ́nú ilé, ṣùgbọ́n tó bá dé ta àlífà náà máa fún un lọ́lá lè mọ́mù.
أبوك كان لأبناء البلاد أبا.
Torí bẹ́ẹ̀ Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbẹ̀dù àtàwọn tá à ń ṣe rántí wọn.
Ọlọ́run bá wa kẹ́ bàbá Lágbẹ̀dù àtàwa tá ṣe rántí wọn.
Ọlọ́run bá wa sọ bàbá àlífà àtàwọn tá à ń ṣàyẹ́sí wọn. Kò débi owó, kò débi Yín òun ni wípé ẹ sáré mímà sí. Èyí sọ pé bí mo dé ìtóbi mímọ owó ọjà àyànkulẹ̀ láyé tá a wà yìí o.
Allah.
Èmi náà tẹ̀ ń wò mí, èmi ètí kò lè kéwó.
Èdè ìdúró.
Kódà mo tún ṣẹ̀ṣẹ̀ gba fọ́ọ̀mù kọ́ọ̀sì kan ní ìsìn kéwú náà, mo tún fẹ́ lọ ké bẹ̀. Ṣùgbọ́n mi kú Ògbómọ̀ṣọ́ online ní kọ́ mọ́ rò pé yóò tó lọ irọ́ lọ.
Ó lọ léèwé, lọ jókòó kíláàsì náà.
Mi.
Bọ́yì bàbá.
Ní tí mo fẹ́ fi kún fún yín ni pé ẹ sáré mímọ̀ sí ìmẹ̀ẹ́tò. Ṣé mọ̀ pé màtẹ́mi náà dì mọ́ Ògbómọ̀ṣọ́, mo tún lọ ilé kéwú sí. Ẹ ṣáwà bí graduation mi. Ẹ̀hẹ́n, ìtumọ̀ ẹ̀ ni pé lálẹ́ ìtàn yìí níwo ẹṣin. Ẹṣin tíà, ẹ̀kẹ́ tíà, gbogbo àwọn usul, àwọn kọ̀wáyìn tí ó jẹ́ máa lè rí fátí wá yanjú, tí wọ́n ní kàn sọ pé wọ́n kàn fi dá bàbá lágbẹ̀dùn lọ́lá ni òun ò tó bẹ́ẹ̀.
Allah.
Torí bẹ́ẹ̀, ẹ múra. Oyè tó ṣe wípé ó bùkátà sí ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ọlọ́run ní yọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń kúrò lára yín.
Àmín.
Ọlọ́run sì ní jí ẹ ṣiṣẹ́. Ẹyẹ ń sọ̀kalẹ̀ wá sí káwa lè máa lo Ògbómọ̀ṣọ́ nítorí ètò míì tí tó ń jókòó dè wá lé. Gbogbo ẹ̀yin jàmọ́ lápapọ̀, ẹ̀yin mọ̀ wá bẹ́ẹ̀ rọ̀ báyìí ní ìsìn. Gbogbo àwọn àfáà látòrí bàbá wa imam kárí gbogbo àwọn olóyè tuntun yìí. Ẹ jẹ́ á dúró tira wa, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ á dúró tira wa, ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Àwa mùsùlùmí pọ̀ ló ń kà tí ò yẹ kí ìyà máa jẹ wá, ṣùgbọ́n ìyà ń jẹ wá. Balógun àdínì, ẹ̀ ń gbọ́rọ̀ mi. Gbogbo ìjà máa ní mo bá wí o. Mo ní àwa mùsùlùmí pọ̀ ló ń kà ju kí ìyà máa jẹ wá lọ, ṣùgbọ́n ìyà ń jẹ wá. Pípọ̀ wa ò fẹ́ nítumọ̀. Gbogbo ìjọba, ẹ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àfáà yìí, ẹ sowọ́pọ̀ pẹ̀lú àwọn lèmọ́mù yìí, ẹ sowọ́pọ̀ pẹ̀lú gbogbo wọn dáadáa. Ibi abájọ fohùn sí, ẹjẹ́ àjọ máa fohùn bẹ́ẹ̀ fáǹfààní ara wa. Ẹjẹ́ àjọ máa fohùn bẹ́ẹ̀ fáǹfààní ara wa. Bá àbájọ máa fohùn bẹ́ẹ̀, gbogbo wa nìyẹn àjọ máa jẹ. Ẹ wá wò ó, bá a bá ń pariwo pé ẹ má jẹ́ yọ jẹ wá, ẹ jẹ́ aṣọ kan wà á tẹ̀sán bí abúlé láì jẹ̀míà wà látàbáràkú pé ẹ jẹ́ aṣọ kan, ẹ má jẹ́ àpẹ́ra wa lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ọlọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn tí wọ́n máa ń pariwo pé káṣọ̀ kan yẹn, àwọn kọ́ lè bí ń pa, àwọn kọ́ nìyà ń jẹ. Ẹ tí ìgbọ́n tí mò ń wí.
Àwọn kọ́ lè bí ń
Bí bàbá ọba àní bàbá bọ́ta ní ìṣẹ́wọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé ẹ jẹ́ aṣọ wa lóṣooṣù ọwọ́, bá a ṣe pínra wa sọ́tọ̀ yí ọ̀dà, ìyá rẹ̀ ń jẹ wá. Ẹbí mi léèrè, ìyá kí ní jàlíbà ní ìsìn?
Ọlọ́run o.
Nígbà wọn sọ pé ìyá rẹ̀ ń jẹ wá, ó lè ìyá kí ní jàlíbà, ebi ní pa wá ní àbọ̀wọ̀ sùkú àwọn ni wọn ò rí sí. Ọmọ wọn wo ló sì kì ní ìsìn tí wọ́n wá gbé bá a pé mò ń wọ́wọ́ tí mo fẹ́ fi sanwó ọsibítù? Ẹ rí tó kò sí. Kì í ṣe pé ìyà ń jẹ àwọn fúnra wọn as individual, ṣùgbọ́n ìyà ń jẹ àwa mùsùlùmí collectively.
Allah.
Tá a bá wá fẹ́ bọ́nu wàhálà tá à ń bẹ, àfi ká ṣe ra wa lóṣooṣù ọwọ̀.